Tí Ànábì bá ń rìn, tẹ́ bá ti gbọ́ rí, kò ní òjìji. Ẹ gbọ́, kò ní òjìji, shadow rẹ̀ kò sí shadow fún.
Lọ́rọ́ pọ̀.
Sẹ́ńdọ̀ ẹ̀kejì, tẹ́lẹ̀ bá ń rìn, sẹ́ńdọ̀.
No, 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 ẹ jẹ́ ká máa sọ lọ, ẹ jẹ́ ká máa sọ lọ, ẹ jẹ́ ká máa sọ lọ, ẹ dákun.
Ẹ jẹ́ kí n list, ẹ jẹ́ kí n láti kẹ́kẹ́ máa sọ̀rọ̀.
Ilé ẹjọ́ tó bá fún wa lọ́wọ́n kìíní a máa lè gbọ́.
Ẹlẹ́ẹ̀kejì, sẹ́ńdọ̀.
Nídìí wọn no, ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ustaz, ẹjọ́ alákọ̀ọ́kọ́ ẹni kò ní kílẹ̀ sọ àfa.
Mo ní wípé kò ní shadow, tó bá ń rìn, òjìji ò sí fún un. Ìyẹn pé personality bó ṣe rí gangan gan, dídá tọ́lọ̀ bá dáa, kò ń ṣe bí èèyàn. Sẹ́ńdọ̀.
Okay, sir.
Ẹlẹ́ẹ̀kejì, tó bá ń rìn lọ, kò kí ń yí ọrùn padà sẹ́yìn, kó ó máa turn fún ara rẹ̀ tó bá fẹ́ wòyàn lẹ́yìn, ó máa turn 360.
Ok, kò kí n ṣe bí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ok, ó yá.
Àfa mi ń lo ọ̀rọ̀ àbùkù fi sọ̀rọ̀ fún yín. Ẹ má fi ọ̀rọ̀ àbùkù reply mi padà tẹ́ bá ní àkẹ́rẹ́ fi dáhùn.
Ẹ̀hún àfa ẹni sùúrù.
Tí ẹ bá ní àkẹ́rẹ́ fi dá ìbéèrè, kó dákẹ́ ẹnu rẹ. Mi bá òmùgọ̀ bí jẹ sọ kíláàsì bẹ́ẹ̀ ẹ gan.
Ọba Ṣọlá, ẹjọ́, Ọba Ṣọlá, Ọba Ṣọlá.
Ó ní wúdà ó dẹ̀ pariwo bẹ́ẹ̀ ó dàbí lè
Ẹ̀hún gbogbo ilé àfa ẹni sùúrù náà, ẹ má ẹ má bínú àfa, ẹ má bínú àfa, ẹ má bínú. Gbogbo ilé ẹjọ́ tó bá ṣàlàyé táwọn náà bá gbọ́, inú wa dùn pé àti ẹ̀tún ríyàn kan láti yí ọdún yìí tó wá sọ gbogbo ní bí Muhammadu ṣe rí fún wa. Ẹjọ́ tó bá sọ̀rọ̀ tí ò bá dùn mọ́ wa náà, ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́ délẹ̀ náà. Ṣe gbọ́ gbogbo lè mú bẹ̀yìn? Ẹjọ́ ẹ jẹ́ ká fi ṣoṣùn ká fi para. Àfa Ustaz Abbas, ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Tó bá ń rìn, wọn kì í rójìji ẹ. Ẹ ṣí máìkì yín, ẹ ṣe. Ustaz, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa, àwọn àfa wa. Ustaz, ẹ ṣe, ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
No, ẹyàn ẹjọ́ àwọn tí mo ti sọ síwájú, ẹ ti gbọ́ already.
No, ẹni sùúrù ẹnu àgbọ̀ ẹni sùúrù àfa, àwọn èèyàn kó sí yín lẹ́nu.
Ẹ má lè lọ
Àwa, ẹ má bínú ustaz, àwa máa ń fẹ́ kẹ́ sọ kó má di pé tẹ bá yín sọ yẹn, wọ́n kó sí yín lẹ́nu. Ẹ má bínú, ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Tó bá ń rìn, ẹ ṣàlàyé, wọn kì í rójà.
Mo ní pé ẹ máa gbọ́, mo ní pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kò kí ń ṣe bí èèyàn abara bíi titi wa pé ok, ẹni yóò ẹ bá ṣe ń ṣe òun náà ṣe máa ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣe. Sallallahu alaihi wasallam.
Ó náà gẹ́gẹ́ bí ó dà yàtọ̀ láàrin àwa tá a jẹ́ normal èèyàn tí a kì í ṣe òjíṣẹ́. So tó bá wá wo àwọn wà kọ̀ọ̀kan bẹ́ẹ̀ pé Ọlọ́run fi gbé àpọ́nlé fún un, bóyá eléyìí o àṣẹ fún wọ ṣẹ́ ń gbọ́, nínú ìwà tó wà fún ni pé onìkan ní ẹ́ fún lórí ọ̀fẹ́ kó fẹ́yàwó ju mẹ́rin lọ.
No, ìyẹn bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ yẹn pé tó bá ń rìn kò lójijì, tó bá ń rìn wọn gbóhùn ẹsẹ̀ ẹni tó bá fẹ́ yí ẹni ẹ ṣàlàyé bẹ́ẹ̀, a fẹ́ gbọ́ dáadáa.
Tó dẹ̀ wà nínú ilé rẹ̀ tó dẹ̀ ń ṣe. mo ń sọ, ẹ máa gbọ́.
Ẹ ṣe.
Ó náà mo ń sọ bọ̀, mo ń fi kíní ẹ kún àmàkàdé bẹ́ẹ̀ náà. Àwọn kan bẹ̀rẹ̀ pé Ọlọ́run bá ṣe fún Ànábì Muhammad, kò sẹ́fẹ́ lóbi ńlá ayé. Sẹ́ń gbọ́ mi? So ilé ẹni pé tó bá ń rìn, kò kí ń ní shadow, kò lójijì. Tó bá ń rìn lọ fún ẹgbẹ́ àti tó bá ń rìn lóhùn, kò kí ń ní òjijì. Ẹlẹ́ẹ̀kejì, tó bá fẹ́ báyàn sọ̀rọ̀ lẹ́yìn, ó máa turn 360 padà sẹ́yìn ni lọ fi báyàn sọ̀rọ̀. Kò kí ń ṣe báyìí tó wọ́n máa yí ọrùn. Sẹ́ń gbọ́ mi? So eléyìí tó tún wá rí bẹ́ẹ̀ ni pé ní kékeré rẹ̀, nígbà tó wà ní kékeré, wọ́n ti la igbáyà rẹ̀. Gbogbo àwọn ìwà tó mọ́ kékeré máa ń wù, òun ò wú. À ń ṣe eré yèpẹ̀ ni o, à ń ṣe eré bọ́rọ̀ tá a máa ń ṣe ilé erémọdé, childhood play, kò bá wọn ṣe. So bọ́lá mú fa láti kékeré rẹ̀, ó yàtọ̀ sí yẹn pátápátá. Adẹ̀ rí Kùránì tó sọ̀dákọ̀ rẹ̀ bẹ́ẹ̀ tó òdodo ní ẹni o, kò kí ń ṣe bíi ẹ̀yin tí ẹ wò pé bẹ́ẹ̀ ṣe máa ń rí. So ẹ wá máa gbọ́ mi, àfa àjọ tó sọ̀rọ̀ kan yẹn, wọ́n ní pé Ànábì Muhammad pé bóyá kò ń ṣe tó jí padà bí nǹkan báyìí. Wọ́n sọ̀rọ̀ kan, ìyẹn gẹ́gẹ́ ni wọ́n kọ́ fẹ́ sọ lórí ẹ̀ pé nígbà tí Mọ́kà wà ní Mọ́kà, tí ó ti sin nǹkan tí ń pè ní Islam, wọ́n ń ṣe ádà wà ń bẹ ìṣesí wọn, wọ́n ní culture. Ṣé ń gbọ́ mi, olówó Èkó? Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, ẹnì kan continue.
Wọ́n ní culture tí wọ́n ń ṣe ní Mọ́kà ká tó bí ànábì. So ìgbà tí wọ́n bí tán, Ọlọ́run wá gbogbo mo fọ́ ní Kùránì o, àwọn ilé tó bá dánú àṣà tí wọ́n ń ṣe kí wọ́n continue, eléyìí tí ò bá da kán má ṣe mọ́. Ṣé ń gbọ́? Inú nǹkan tó lọ́ọ́ fi ṣe bá níbi ni pé tí obìn Mọ́kà, àwọn ìyàwó Mọ́kà, àwọn ará Mọ́kà yẹn, tí ó bá kọ́ àfilẹ̀ tọkọ bá kú mọ́ ọ lórí, ọkùnrin ò kí ń fẹ́ wọn mọ́. Wọ́n kà gbà pé bí àjẹ́ bí èmèrè ó bí ọkùnrin kan kò kí ń fẹ́ wọn mọ́. Ìyẹn mọ́mọ́ ó yá máa fẹ́ àwọn tí ọkọ wọn bá kú sógun àbí nǹkan bá ṣẹlẹ̀, ó yá fẹ́ wọn. Sókè àgbẹ̀ kí ni kò kí ń ṣe èèwọ̀ fáwọn. Nígbà tí tánàbí dé, wọ́n máa ń pa ẹran ní Mọ́kà tí wọ́n fi ń yípo Mọ́kà nígbà tó sànàbí. Wọ́n bẹ̀rẹ̀ náà àgbẹ̀kẹ́ máa pa ẹran mọ́, wọ́n sì máa ń bọ òòṣà ń bẹ̀ ẹ̀bọ̀dì yẹn ló hàn sí. So dé tó dẹ̀ sọ fún wọn pé ká máa pa ẹran o bọ̀, ká máa sọ pé àwọn ń pa fún òòṣà mọ́, òun ọlọ́ọ̀bà nìkan ní ká máa pa ẹran fún. So tí ẹ bá máa pín ìwà àbí ẹ bá máa pín personality èèyàn, ànábì ẹ̀ lè máa fi compare anybody. Gbogbo nǹkan tó bá ṣe, òun nìkan la fún ní oore ọ̀fẹ́ yẹn kó yá kó ṣe bẹ́ẹ̀. So nǹkan tó wà bẹ́ẹ̀ ni nǹkan tí èèyàn bá dẹ̀ mọ̀, èèyàn máa ń béèrè gbogbo tó fi rí báyìí. Kò jẹ́ pé báyìí ìbúra máa bú àbí ká máa ba ẹ̀sìn jẹ́, torí kí ni ọlọ́ba nìkan ló mọ bí ọ̀rọ̀ ṣe máa rí. So eléyìí táwa dẹ̀ gbàgbọ́ nínú tàwíìdì nínú onípé kí ni o.
Ustaz, ṣá lè bá yín sọ̀rọ̀? Ustaz, ṣé a lè sọ̀rọ̀ ń sìn?
Mo ń gbọ́ yín.
Ustaz, ok, ẹ̀hún ibo láti lè kọ́kọ́ kà á náà pé tánàbí bá ń lọ wọn kì í rójìjí ẹ̀?
Náà. Tàríkì nìyẹn.
Ibo láti lè kà á fẹ́ kà wá náà fẹ́ kà á.
Ẹ lọ ka tí a tán pè ní Saksiyatu Rasul. Ẹ lọ ka tí àkẹtà ń pè ní Saksiyatu Rasul.
Ṣe ní ṣe lè gbé jáde fún wa?
Ṣe gbọ́?
Ẹ ṣe lè gbé jáde fún wa pé kí ni nọ́mbà kí ni?
Ṣé lórí fóònù? Èmi ní lórí fóònù tèmi o.
Ẹ báwo la ṣe wá fẹ́ kà wá náà fẹ́ rí nǹkan tẹ́ sọ ni.
Èmi ò ní lórí fóònù mi ní lórí fóònù.
Báwo la ṣe wá fẹ́ rí nǹkan tẹ́ sọ sí?
Ẹ ó náà mo fi ọkọ ẹ mo dá fún yín yẹn náà. Ah, wọ́n ní àlèkìtàbù mẹ́nu ni wà níyì wọ́n máa ń ka tí a yìí.
Ẹ page kí ni, nọ́mbà kí ni? Ẹni sùúrù, page kí ni? Àfà Ustaz, ẹni sùúrù, page kí ni, nọ́mbà kí ni?
Mo ń bẹ jẹ́ àyẹ̀wò tíra mi bíbá tẹ bá bìlífù rẹ̀, tẹ bá dẹ̀ bìlífù rẹ̀, mo ń bẹ jẹ́ bá yẹn wo tíra jáde.
Àgbà yín gbọ́ náà, ẹ kàn fún wa ní page àti nọ́mbà. So ẹni tó bá tún lọ náà, orí ẹ̀ máa ń ṣe 360.
Mo fẹ́ mú tíra yẹn jáde fún yín ní kẹ́lẹ́ bá.
Ẹni sùúrù, ẹni tó bá ń lọ orí ẹ̀ náà máa ń ṣe 360.
Mo ń bọ̀.
Ànábì lágbára gan o.
No, ọrùn ẹsẹ̀ gbọ́ o, mo ní bọ́dì ẹ̀ máa ń tọ́, bọ́dì ẹ̀ máa ń tọ́ lẹ́ẹ̀kan pé kò kí ń yán ọ̀hún báyìí pé kó wo ẹ̀yìn ẹ má sì mi gbọ́, ó máa ń tọ́nu lẹ́ẹ̀kan náà mo sọ o.
Ok, òun náà ok, bọ́ọ̀dì ẹ̀ máa ń ṣe 360 lẹ́ẹ̀kan náà báyìí wíw. Ah, Mohammed
Ok, ó máa ń yí.
Ó ẹ ṣe sùúrù, ẹ gbọ́ mi.
lágbára gan.
Ah, ó ẹ ṣe sùúrù.
Engine engine Range Rover.
Tí wọ́n bá pè yẹn lẹ́yìn, tí wọ́n bá pè yẹn lẹ́yìn, ẹ gbọ́ mi.
Engine Range Rover lànàbí lò.
Àbá yìí má sọ̀rọ̀ dẹ́ ń gbà yín náà.
Àfa Ṣọlá, ó dà pé òun yín làfa yẹn ọ̀fẹ́ gbọ́, ọba Ṣọlá, òun yín náà ọ̀fẹ́ gbọ́. Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ, ó máa yí lẹ́ẹ̀kan náà báyìí.
Ẹ má sọ̀rọ̀ ọ̀dẹ̀ ọ̀rọ̀ ọ̀dẹ̀ lábáyé ẹni ẹ̀ ń sọ̀rọ̀ ọ̀dẹ̀ ká Ìlọgbọ́n tán ẹ gbọ́ mi o.
Ẹ má bínú, ẹ má ọba Ṣọlá, ẹjọ ẹ fi wọ́n lẹ̀, wọ́n fẹ́ gbọ́ òun yín, ẹ má bínú àfà. Muhammadu máa ń yí lẹ́ẹ̀kan náà báyìí 360 báyìí àbí?
Tí ẹ ṣe sùúrù, ẹ dúró, ẹ gbọ́ mi, ẹ má gbọ́ mi, ẹ má sì mi gbọ́ yé. Mo ní pé tá bá pè yẹn lẹ́yìn sẹ́ńgbọ́, tá bá pè yẹn lẹ́yìn wà rà, ta ló pè mí lẹ́yìn báyìí, wàá fẹ́ yín ọ̀run rẹ̀ pé kékeré wẹ tó pè mí.
Ok, but Muhammadu máa ń yí lẹ́ẹ̀kan náà ni.
Òun jẹ kò ní yín ọrùn, ó máa turn back. No, ẹ má bá máa tán lẹ́ẹ̀kan náà.
360, òun náà ni mo sọ three sixty.
Olówó Èkó, olówó Èkó.
Ẹ ok, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Robot
Olówó yóò pé orí ẹ̀ ò pé rárá.
Robot nìyẹn, robot nìyẹn, robot ni máa tọ̀nù báyẹn.
Ṣé wọn bọ̀dá àwọn ẹgbẹ́ ẹ̀ ló wà nígbà yìí ni? Ó kàn ń tọ̀ wọn bọ̀dá ẹ̀ ló tọ̀, tá ló sọ sórí wèrè fún ẹ tó orí ẹ̀ ti dàrú kó lórí wèrè kó sì kó lórí kíníjọ ọmọ àlè ọmọ àlè.
Robot. No, Ustaz Robert. Ustaz Robert.
Ẹ̀rí pé àìmọ̀kẹ́lẹ̀
Olófo.
Àwọn bọ̀dá ẹ̀ ló wà níbí, àwọn bàbá ẹ̀ wọn bá
àìmọ̀kẹ́ ní eléyìí púfù.
Ẹjọ ẹjọ, ẹ má yẹ ká bá fa ìjà, ẹjọ ká lè gba ẹ̀rí ẹjọ gbogbo lé.
Bọ̀dá kọ́ là ń sọ, mímọ̀ là ń sọ. Ẹgbẹ́ kúnà ẹ ti gbé àyà Kùránì wá sí báyìí bóyá kán kíkà àyà Kùránì yẹn fún yín.
Àfa, ẹ má bínú, Ustaz, ẹ má bínú, Ustaz, ẹ má bínú.
Ẹ mọ̀ kankan tẹ̀ bá mẹ́ dákẹ́ ń bẹ̀.
Ustaz, ẹ má bínú.
Lálọ́ pé bàbá rẹ ló jẹ́.
Ẹ má bínú Ustaz, mo ti bẹ̀ yín, mo ti bẹ̀ yín. Mo ti bẹ̀ yín, ẹ má bínú Ustaz.
Dìdìrì burúkú wọn sọ̀rọ̀ gidi, wọ́n sọ̀rọ̀ pé
Gbogbo lé, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Ustaz, ẹ má bínú, èmi fẹ́ a nídìí ẹ̀rí yẹn.
máyégún wèrè náà fi ọ́ jẹ.
Ẹ má bínú Ustaz, ẹ má sọ̀rọ̀ sàgbàlagbà náà, ẹ mọ̀ bóyín. Ustaz, ẹ fún wa lẹ́rìí yẹn, gbogbo ilé ẹjọ́, àwọn ẹ̀rí báyìí a nílò, ẹ jẹ́ ká gbà á. Ká dẹ̀ lọ ka àwọn òwe yẹn fúnra wa, nǹkan tí mo fẹ́ ká ṣe nìyẹn, ẹ má bínú gbogbo ilé. Ustaz, ẹ yẹ fún wa lẹ́rìí yẹn, ẹ jọ̀ọ́, ẹ ṣe.
Mo lè báyìí mú tí a jáde kẹ́ fi rí nǹkan tí mo sọ, mo ń bọ̀.
Ẹ̀hún náà ni ẹ mú jáde, ẹ mú jáde, á dúró dè yín.
Mo sọ pé àwọn sọ̀rọ̀ lórí fún yín, àwa náà ká sí àyè. Mo náà fẹ́ mú jáde fún yín.
Ànábì èèyàn gidi ni o. Ah, mi ìwọ̀n àpá ànábì ṣe ògbélé, ó máa yí lẹ́ẹ̀kan náà ni wí. Àfi bíi robot. Ah, ọ̀gá.
Olówó pátákó pupa mi ti wet, mo ti fẹ́ rẹ́rìn pa.
Ẹ̀gbọ́n, ẹ má sì gbọ́, ẹ má ìlọ́gbọ́n ní 360 o.
Àfáà mi, èmi ò bu yín, nǹkan tẹ́ sọ ni mo sọ pé ó máa yí lẹ́ẹ̀kan náà.
Àwọn àgbà robot. Àwọn àgbà robot.
Èmi ò bu yín àfáà. Ọba Ṣọlá, àfáà ò fẹ́ gbọ́ wọn yín sẹ́.
Mo ní ẹsẹ̀ sùúrù ẹgbẹ́ ẹdú ẹdú ẹdú.
Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ah, ó ṣe wọ́ndà, ó ṣe wọ́ndà. So ẹ̀hún àfáà, ibi tí ẹ̀hún ẹ̀mọ̀ gbogbo nǹkan tẹ́ sọ fún wa yìí, inú mi ti ẹ̀dùn pàtí ẹ̀rí yàn sọ dáadáa ànábì fún wa. So báyìí sìn tíyàn kan bá ń sọ̀rọ̀ nípa robot, pé àwọn robot máa ń wẹ̀yìn lẹ́ẹ̀kan náà, irọ́ ni o. Robot kan ló kọ́kọ́ ṣe o, ànábì ti ṣe. Tabaréyàn kan tí ò lójijì, ẹni yẹn kan ló kọ́kọ́ ṣe o, ànábì ti ṣe. So àwa ti rí dáadáa tànábì ṣe ń sìn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Reference ló kù báyìí, tàwa ṣáà máa rí reference ká tó
Then ẹ̀rí ló kù tó fẹ́ mú jáde fún wa báyìí sìn.
Ẹ mò ń bọ̀, ọ̀rẹ́ mo fẹ́ mò ń bọ̀.
Ustaz, àbí sànàbì náà ní sànàbì rìn lórí omi ni?
Ẹ jọ̀ọ́, olówó Ẹ jọ̀ọ́, ẹ comment section, like yìí low fún 935 people.
Yes.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ jẹ́ àgbèdè 1 million.
Bẹ́ẹ̀ ló yẹ ká ti ó yẹ ká ti wọ 2 million, 5 million. Ẹjọ́, ẹ bá wa gbọ́wọ́ lé ẹ para tap. Àbí ṣé ẹ like bí àwọn ẹrú aláṣẹ entertain yín ni? Ṣé ẹ like àwọn nǹkan tẹ́ ń gbọ́? Ẹ ó ti tó jẹ́ mẹ́ta lẹ ti wọ àwọn fíìmù báyẹn.
Èèyàn tó ń lọ tí ò lójijì tó máa yí padà lẹ́ẹ̀kan náà bíi 360, ẹ get like tẹ bá enjoy yẹ paratap, ẹ paratap, ẹ jọ. So stars, à ń dúró de ẹ̀rí yín. Èmi tí bá dẹ̀ ti rí ìwé yẹn, mo máa ń kà bá ṣe rí mi ní fọwọ́ bò mí ní parọ́.
Mo ń bọ̀.
So ẹ ṣe àfà.
Ṣé kí ẹ̀rí àfa ustaz tó dé, ká ka eléyìí àbí kò ní àkọ́mọ́ ẹ̀rí wọn dé náà?
Ẹ lè jẹ́ ká ka ilé fún wọn táwọn tó dé.
Ok, àfa, à ń retí ẹ̀rí yín, but ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àyà yìí sọ.
Ẹ máa bá wa lọ.
This is Quran 18 verse 110.
Quran tàfẹ́ kà ní Quran 18:110.
Ó ní, "Say, O prophet,
Muhammadu ń wí pé,
I am only a man like you.
Ṣé ẹ̀ ń gbọ́? Muhammadu sọ pé èèyàn bíi tiẹ̀ ni mí o. Ó ń sọ ustaz láti ẹ. Muhammadu ní èèyàn bíi tiẹ̀ ni mí o.
But it has been revealed to me that your God is only one God.
Ó kàn jẹ́ pé wọ́n fi hàn fún mi pé àlá rẹ ẹyọ kan ni o.
So whoever hopes for the meeting with their Lord, let them do
Ìwọ tó bá ti ní tó o ti nígbàgbọ́ nípa bó ṣe máa bá àlá rẹ,
let them do good deeds and associate none
ẹ ṣe dáadáa, kẹ́ ẹ hùwà dáadáa o.
And associate none worship with your Lord."
Ṣé ẹ̀ ń gbọ́? Kẹ́ ẹ dẹ̀ máa mú nǹkan míì mọ́ àlá, ẹ má sin nǹkan míì mọ́ àlá.
Nǹkan tá a fẹ́ fàyọ ń bẹ̀ gangan ni pé I am only a man like you.
Ó ti yé wa, ó yé gbogbo èèyàn, ms ẹ má tó yé, ó yé gbogbo èèyàn, ó yé gbogbo èèyàn. So nísìn àwa wá ń dúró débi tí Muhammadu tó jẹ́ pé kò lójijì bíi tiwa, tó bá pè lẹ́ẹ̀kan náà, ó máa ń yí bíi 360 tó máa wọ ẹ̀yìn lẹ́ẹ̀kan náà.
torí Mi ò mọ torí tèmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo nójìjì o, torí Muhammad sọ pé èèyàn bíi tiwa báyìí ló wọn orí mi ò dẹ̀ yìí 360 o.
So Ms Ọbaṣọlá, ẹ má sọ̀rọ̀ ẹjọ́ o. Ká ní Ọbaṣọlá ló sọ̀rọ̀ báyìí sí jama ti bẹ́ẹ̀lẹ̀.
Lọ ah, Boris lọ́rùn ànábì, táyà mọ́tò níṣe ló yí wàhálà jẹ. Oríṣiríṣi ni wọ́n máa gbọ́ báyìí. Ah, wọ́n máa ti báyé àwọn èèyàn jẹ́ o. Ah, Ọlọ́run, ah, kí ló dé báyìí?
Jabajaba pa ànábì àti Allah.
Ẹ dúró ná, kí ló dé? Ah, ah.
The first AI lórí ilẹ̀, anabi ni.
Ẹ dúró, ṣé wọn ṣé kìí ṣe pé wọ́n máa ń test brain àwọn èèyàn yìí ṣá? Ah, ṣé ìwé ọkọ ti ń ṣẹlẹ̀? Ah.
Hello.
Hi.
Hello.
Hello.
Ẹ jọ, mo fẹ́.
Ọba tí dé lè gbóhùn sókè, papi ṣáfà ti dé nu.
Àfa ò tí ì dé.
Papi, ẹ lè gbóhùn sókè.
Ẹ tí a sọ fún yẹn. Hello.
Ẹ ṣí, ẹ ṣí.
À ń gbọ́ yín, ẹ ṣí, ẹ ṣí káwò afẹ́ kàn bí.
Èmi ò mọ ẹbẹ máa yí ká o. Bọ ọ ẹ péjì ẹ gangan Saksiyatu Rasul.
Ah, ẹ kàn ṣí ẹ sórúkọ tíra yẹn afẹ́ kà á.
Ẹ Saksiyatu Rasul.
Ẹ Ọbaṣọlá.
Saksiyatu Rasul ló kọ rẹ̀.
Ok, yà ọyá, ẹ jẹ́ kí n nọ́mbà kí nìyẹn? Saksiyatu Rasul, nọ́mbà kí ni?
210.
Ok.
Eléyìí tí ẹgbẹ́ sọ mi báyìí pé ayàkọ́ àtàsọ lẹ́ẹ̀kan yẹn.
Ok.
Ṣé ń gbọ́?
À ń gbọ́, à ń gbọ́.
Pé innama ana basharun mislukum. Ṣé ń gbọ́? Ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀ yẹn, ìtukùtù lẹ́kọ́kọ́ tú ná. Torí ibi tẹ́yìn fẹ́ tu sí, tẹ́yìn fẹ́ lò sí lẹ́kọ́ tu sí yẹn.
Ẹ má wọ ọ ẹ jẹ́ ká ṣe ọ ẹyin ká ṣe.
Ṣé ń gbọ́? Kí ló fa sábàbí nù sílùú ayé yìí? Kí ló dé táyà sẹ́rí nínú Kùránì àbí nínú èdè Lárúbáwá?
Ms, ẹ má ti bá wọn súfà nǹkan mọ́ ẹ ń àfa ṣàlàṣẹ, ẹ bá wa tún nǹkan tí wọ́n sọ yẹn.
Ẹ òun náà ni mo fẹ́ gbé jáde.
Àfa, ẹ lè kọ sí comment section kí àwọn èèyàn náà lọ wo kí nǹkan tẹ́ sọ yẹn.
Ṣé ń gbọ́?
Kí lórúkọ ẹ kọ sí bẹ́ẹ̀ káwọn èèyàn rí àfa. Ṣẹgbẹ́ àfa, ẹ táìpù ẹ.
Èèyàn kan tiẹ̀ ní ká bi àáfàá pé kí nìdí tó yẹ pé ilé ṣìgìdì òkúta tí àwọn Kùrẹ́ṣì ti ń lò tẹ́lẹ̀ tí wọ́n ṣe decide kan kọ́ ilé mi, ó jẹ́ pé ilé yẹn làwọn àáfàá làwọn mùsùlùmí tún ń lò. But question yẹn á ti máa pọ̀ jù fáfáà.
Kò lè pọ̀jù fún wa náà, èwo lè pọ̀jù fún mi? Ah.
Ẹ jẹ́ kọ́kọ́ mẹ́rin ti bí jáde ná, ṣe get. Ah, ọmọ.
Bàbá, ṣé mọ ìtàn ànábì tó sọ fún wa bẹ́ẹ̀ ni pé ọmọdé ló ń bá sọ̀rọ̀ nìyẹn. Mo dẹ̀ feel bad fáwọn Muslim yìí because bó ṣe brainwash gbogbo wọn nìyẹn.
Sincerely speaking, sincerely speaking, Sincerely speaking, in fact, ah ah, wọ́n ṣe débi pé wọ́n ní
Ẹ̀wọ̀n àǹtí tó sọ̀rọ̀ ẹ̀wọ̀n brainwash everybody.
Wọ́n ní kán má máa béèrè question. In Islam, you cannot ask any question. Wọ́n bá ti sọ fún ẹ báyìí, gbà bẹ́ẹ̀ ni. Wọ́n fẹ́ lè sọ pé Muhammad kò lójú, ó dẹ̀ ń ríran. Ah ah ah, Ọlọ́run, kí ló dídán àwọn tó set ìyà yìí, tó set Islam yìí fún wa, ẹ̀ ṣe dáadáa o.
Ó dàbí bí pápí fẹ́ sọ̀rọ̀, torí ó dàbí bí ọkàn fẹ́ kí wa. Ẹ kálẹ́ pápí àbí pápá? Ok, pápá. Ẹ kálẹ́ sà.
Ẹ káalẹ́ sà, ẹ ṣí mic. Papa.
Ẹhẹ́n, mo ti ṣí, mo ti ṣí.
Ọ̀tá tí ń gbọ́ yín báyìí, yes sir.
Ẹni tó gba Islam, tó ṣẹ̀dá Islam lè àdéjọ 40, ṣé kí ló jẹ́ ní ṣé igi ló jẹ́ nígbà yẹn tó sọ pé spirit kò ní, kò lójijì? Ṣé má ní mọ nǹkan tó ń sọ ṣá? Àfáà ìṣó mọ nǹkan tó ń sọ.
Kolos kolos ni.
Ó ló kò lójijì. Ẹni tó sọ pé òun pé èèyàn bíi tìyín lòun jẹ́, so kí lòun yẹn? Àwọn eléyìí wọn ò mọ nǹkan tó ń sọ. Ó tún sọ pé nìkan tó kura ṣé nìkan tó kọ.
Àbá yìí ẹ wo Ó dàgbé àwàdà lẹ́fẹ̀ẹ́ mọ̀ sọ́nba yìí pé
Àwàdà bíi ti báwo? Ìgbà wo ni Muhammed gba, ìgbà wo ni Muhammed gba ló dá Islam lẹ̀?
Kí lẹ sọ?
Age wo? Ó dáhùn.
Tó dá Islam sílẹ̀ àbí tó lọ́n fi hàn só ló dá sílẹ̀ ni? Òun kọ́ ló dá Islam sílẹ̀, kí kó dá sílẹ̀, nǹkan tó lọ́n bá gbé fún pé kó wá sí fún wọn ni.
Àfa, ta ló dá Islam sílẹ̀?
So ẹ̀ ti mú bọ̀, wọ́n ti mú Islam bọ̀ tipẹ́tipẹ́.
Àfa, ta ló dá Islam sílẹ̀? Ta ló mú bọ̀? Ta ló mú bọ̀?
Tipẹ́tipẹ́ ni.
Ta ló mú bọ̀?
Àbáyé àbá fẹ́ bàjẹ́ ni.
Nǹkan tí
Kí ni bọ̀bọ́ yìí ń sọ náà?
Ilé kí ó tó lọ, wọn kọ ẹ wọn ìkọkúkọ náà kọ ẹ.
What are you guys talking about? Ó dẹ̀ ń yí everybody.
Ó dá Islam sílẹ̀.
Mànábì àtàlà wèrè yìí ọ̀rọ̀.
No, ẹni sùúrù sí àfa ẹ̀ wọ́n ti débi tó ń lọ sí.
Àdéjọ 40,
Ta ló dá Islam sílẹ̀, àfa?
Ẹ kò lè ní kò tẹ́ sọ yẹn gbẹ́gbẹ́ dédé nǹkan tí ẹ fi wọn àwọn tó bí náà nìyẹn tẹ́gbẹ́ bá bẹ́ẹ̀ bá ní àwọn tó bí jàbàjàbà ẹgbẹ́ tí wọ́n náà.
No, ẹ jọ gbélé ẹ̀hún gbogbo ẹjọ fi wọ́n lẹ̀. Àfa yìí máa wọ́n máa ń tètè bínú.
Jàbàjàbà bàbá ẹ̀
Ẹgbẹ́ mi ṣé
Nígbà tí
Ìyàwó ẹbọ ní ẹjọ fi wọ́n lẹ̀, wọ́n máa ń tètè bínú.
ṣé
Man of age of 40 something tó ń bọ́ ọmọ ọmọ 9 years.
Ṣé mo bú yín ni? Ẹgbẹ́ ọgbọ́n ọmọ 9 years sùn. Ẹgbẹ́ ọ̀gá
Àfa yìí wọ́n máa ń tètè bínú, ẹ fi wọ́n lẹ̀, ẹjọ ẹ̀hún.
At the age of 90, at the age of 40 something tó ń bọ́ ọmọ 9 years sùn.
ẹ̀gbọ́n ó dàbọ̀ ó dàbọ̀ jàre. Nǹkan tẹ̀ ń nǹkan pàrọ̀ tó gbé lẹ́nu pé ẹni fẹ́ gbódòdó ọ̀rọ̀ ó máa ń ta yín lára ni.
Ustaz, ẹni sùúrù. Ustaz, ẹ má bínú. Ustaz, ẹ má bínú. Àfa yìí wọ́n máa ń tètè bínú.
Kò sí ẹgbàá wá.
Àfa No, àfa, ẹ má bínú, ẹ má bínú.
Èmi ò bú yín. No, èmi ò bú yín tó kí ni nǹkan Èmi ò bú yín, ṣé mo bú látàárọ̀ ni?
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ má bínú, ẹ ní sùúrù, àfa. Ta ló dá ta ló dá Islam lẹ̀? Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ta ló dá Islam lẹ̀? Nǹkan tí dáàdi wa yẹn béèrè lọ́wọ́ àti sísá tó béèrè lọ́wọ́ yín nìyẹn. Ta ló dá Islam sílẹ̀, àfa?
Adam.
Ṣọ́ọ̀tì máìkì wọn, ẹ ṣí máìkì kẹ dáhùn, àfa. Àfa.
Tí ẹ pé kí n kò wá mọ̀ bọ̀ bá ní ó ní àlìyá àkìmọ́tìlá kún dínà kún mọ́ pẹ́ sí.
No, ta ló dá Islam sílẹ̀?
Wọ́n ti ń mú bọ̀ tipẹ́tipẹ́. Ànábì kọ́kọ́ ló bẹ̀rẹ̀ Islam.
Ta ló dálẹ̀? Ta ló dálẹ̀?
So nǹkan tẹ́ ẹ̀ bá mọ̀
Ẹ mò ń béèrè, mo fẹ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín náà ni.
àtòrí ànábì wa Ádámù gangan, Ádámù gangan, Ádámù
Ta ló dálẹ̀? Ló dá Islam lẹ̀.
Ànábì wa Ádámù alayhi ẹ ló ti dá ó ti mùsùlùmí wa.
Ó yẹ fún wa lẹ́rìí, ẹ fún wa lẹ́rìí. Ẹ fún wa lẹ́rìí, ẹ fún wa lẹ́rìí.
Ẹ torí ó sọ fún wa pé oh God, ẹ̀gbọ́n sẹ́yìn àwọn ọ̀rọ̀ mi báyìí, ọ̀rọ̀ tí mọ́mọ́lìkì sọ fún wa ni pé tí òun bá ń bá onímọ̀ sọ̀rọ̀ òun máa pè wọ́n bọ̀tẹ́ àwọn tí wọ́n bá ń bọ̀ sọ̀rọ̀ tó.
Ọ̀rẹ́ ti di oh God, no, àfa, ẹ má bínú. Àwa ẹ ní sọ̀rọ̀, àfa, ẹ má bínú, ẹ fún wa lẹ́rìí. No, ẹ fún wa lẹ́rìí, àfa rẹ̀ tó lọ, ẹ fún wa lẹ́rìí, ẹ fún wa lẹ́rìí.
Mo ti gbọ́ yín. Kò sí wàhálà, èmi ò gbọ́ ọ̀rọ̀ mímọ̀ lẹ́sọ̀ ń bá yín ní kí n jọ ẹ̀yin mọ̀ pé ọ̀rọ̀ àwàdà tí ó sì tó ní tó ní fáìdà ń bẹ̀.
Ọ̀rọ̀ mímọ́ là ń sọ, ẹ má sá lọ, àfa, ẹ má sá lọ, ẹ má sá lọ, ẹ má sá lọ, àfa, ẹ má sá lọ.
Mímọ̀ kọ́lẹ̀ ń sọ yìí náà kílè bú èmi ò sá lọ.
Mímọ́, ẹ má bínú. Ok, ó yá, èmi ti bẹ̀ yín. Ok, mo ti bẹ̀ yín, ẹ má bínú.
Ẹ̀gbọ́n tí ẹ̀yin bá ẹ wo bí ẹ̀gbọ́n tẹ bá ní WhatsApp number direct fún mo lè bẹ́ẹ̀ sọ.
Ẹ má bínú, ẹ má bínú.
Àwọn tó bá mi sọ̀rọ̀ yìí mo mọ tán pa kẹtẹ́ sọ.
Àfa, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ṣẹgbẹ́ mi sá lọ bọ́tẹ́ yẹn tó bá ní WhatsApp number ẹ lè send ẹ̀ sí mi tá a bá sọ̀rọ̀ báyìí wá fi ẹ̀yìn hàn yín.
Ok, báyìí sìn. Àfa, ẹ má bínú, ẹ jẹ́ fún yín, ẹ dúró, ẹ dúró náà, jẹ́ fún yín. Ẹ jẹ́ fún yín nọ́mbà mi, ẹ jẹ́ fún yín nọ́mbà mi, má bínú.
Bẹ́yìn ó yẹ fún mi.
Ẹ ní sùúrù, ẹ gba nọ́mbà mi. Ẹ fún wa lẹ́rìí ń sìn, ẹ fún wa lẹ́rìí ń sìn, ẹ fún wa lẹ́rìí ń sìn.
Ó yẹ fún mi. Mi ò ní nǹkan fẹ́ báyìí sọ ń báyìí mọ́ bí àwọn kan tó ń sọ báyìí pé kíní kan ní tí ò bá mọ̀.
No, àfa, ẹ fún wa ní Kùránì pé Ádámọ̀ ni Muslim àkọ́kọ́.
Ah, ah. Ok, ìjọ pé ìdí kọ́lá wọ̀ pé nínú mọ̀lá ẹ̀ ṣùdú lè Ádámù fàṣẹ́jà lórí láì bìlísà àbá ẹ lọ́wọ́ ẹ̀kọ́ ń bẹ̀ sọ́ọ̀tù bá kọ́ra ní sọ fún wa.
Quran kíni? Quran kíni? Quran kíni?
So kò ní kan tí ẹ̀ kwandẹ̀ lélẹ́yìí ó wá
Quran kíni, àfa?
Sọ́ọ̀tù bá kọ́ra ẹ lọ yẹ̀wò náà.
Ẹ two Quran two what?
Ṣùgbọ́n ẹgbẹ́ nípa lọ́wọ́.
Quran two what? Mo gbọ́.
Súrátù bá kọ́ra, súrátù bá kọ́ra.
Ẹ Quran kíni? Ẹ kàn sọ, mo ti gbọ́ nọ́mbà, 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 ẹ ṣáà máa fi nọ́mbà sí. Àfa mi bá yín jà náà, òun yín ti ń lè nọ́mbà kíni? Ha, gbogbo ilé, ẹ má bínú, a máa ń pàdé àwọn kọ́sítọ́mà báyìí tó yẹ pé ara máa ń kan wọ́n, so torí òótọ́ ọ̀rọ̀ tó máa ń gbọ́ ni, so àwọn náà máa fẹ́ bá wọn sọ.
Torí àmọ́ pé irọ́ lásán ni Arabu level. So àfáà ní Ádámọ̀ ní Muslim àkọ́kọ́ oríṣiríṣi.
Ah, ọmọ, ó dà pé ẹ̀sìn
Allah wife, ṣé Allah wife náà lójijì? Ah, ó dàbí mi náà máa lọ máa ṣe bí Muhammadu
ẹ̀sìn máa ń
Ádámù ni Ádámù ni olówó Èkó is Adam.
sìn. Màá máa màá máa yí màá máa yí lójijì ni.
Ẹ jọ̀ọ́, bá wa power tap, ẹ bá wa power tap.
Ẹni tí Ẹni tí ò bá ti lójijì nílẹ̀ Yorùbá, ó ti kú nìyẹn.
Àbẹ́ ó lágbára o. Àfáà ìwà ní
Olórí wa yé orí wa jọ mufti. Mi ò sọ̀rọ̀, mò ń wò ẹ́ ní o mufti, mo
Muhammad tó sọ pé
Ẹni tí ò bá ti ẹni tí ò bá ti rí
tún kí ẹ o.
bàbá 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 àti ẹ̀rín yóò fi tẹwà ẹ̀.
òjijì ara ẹ̀ kó múra sílẹ̀.
Kìsẹ́lì Èèyàn bíi tiwa lòun, ẹ̀yin sọ wípé
Ó lágbára.
Àti fọ́nbọ́rọ́ pààlà eléyìí ibú.
wọ́n ní bọ́rìsì.
Ó dẹ̀ máa ń yí, ó máa ń yí round round ní 360 360 degree.
Kí ló dé? Orí ẹ̀ máa ń yí three sixty.
Ó dẹ̀ brainwash wa láti kékeré. Àwọn eléré péré olùdó
Nǹkan tó fẹ́ sọ ní pé nǹkan tó fẹ́ sọ ní pé orí Muhammad yí. Nǹkan tó fẹ́ sọ nìyẹn pé orí ẹ̀ ti yí. Torí ẹ̀ ò bá yí lóòótọ́, kò ní máa bá ọmọ kékeré sùn, bókù sùn.
Irọ́.
Àlè.
Aláàkúbá.
Gbogbo ilé, ẹjọ́ ẹjọ́.
Ṣẹ́rí
Àfa, ẹ má bínú, ẹ má, àfa, ẹ má bínú, èmi
Àfa, ẹ má
Eléyìí tó ṣẹlẹ̀ yìí kò jọ èmi lójú.
ló bá wí, ẹ má bínú. Àfa Àfa, ẹ má bínú, èmi
Àfa, ẹ má bínú, ẹ má bínú.
Mi ò bínú, ẹ ṣe sùúrù ẹ̀gbọ́n olówó Èkó.
ló bá sọ̀rọ̀. Àfa Àfa, ẹ má bínú, ẹ má bínú. Ẹ fún wa lẹ́rìí Quran yẹn.
Ẹ má bínú, ẹ mẹ́rin wá, ẹjọ́, ẹ má bínú.
Quran kílẹ̀ pé Bákọ́rà what? Àfa.
Àfa, ẹ ṣí máìkì yín, àgbọ̀ yín o, ẹ ti mute o.
Bákọ́rà what?
Ṣé Muhammed tó jẹ gbèsè kú?
Àfa ti mute.
Gbèsè.
Ẹ ń tẹ́bi pa.
Gbèsè ló Ebi pa kú.
Bákọ́rà what? Àfa.
Níjọ́ wo nìyẹn?
Ṣé báwọn mùsùlùmí náà
Àfa, ẹ má bínú, ẹ má bínú.
Quran six.
Ọlárẹ̀wájú ló sọ, àfọ Ọlárẹ̀wájú.
Èmi ò bínú.
Ó ló jẹ gbèsè kú.
Olówó Èkó, ẹ̀yẹ fi nọ́mbà sí ilẹ̀ tẹ́ pé ẹ bá fẹ́ rí àwọn wújà láti mọ̀ pé n táwa gbé dání
Quran 2 verse
Kí ló kọ nọ́mbà yìí pẹ̀lú Quran Ádámọ̀ mú jẹ́ Muslim?
àlẹ́hákùlù mọ̀bínú sí ni ṣẹ́gbọ́ tí èdè bá yíwọ́.
Wọ́n ti brainwash àwọn jìnnà.
Tí ẹ bá débi nọ́mbà.
Wọ́n ti brainwash ẹ̀ jìnnà.
Eléyà àwọn dín ní
Ẹ fún wa ní nọ́mbà yẹn, ẹ fún wa ní nọ́mbà
Ìyá tó ń sọ̀rọ̀
Tẹ̀blík.
àfa.
Wọn ò brainwash, ẹ gbìyànjú, ẹ bèrè fún ìdánilọ́wọ́ ọba kófẹ̀ so kò lè dùn
Tẹ̀blík ni ẹ́.
Ẹ ẹ mọ gbogbo lé, ẹ mọ nǹkan tínú mi ṣe ń dùn sí.
mí. Kò lè dùn mí sẹ́ńgbọ́.
Nínú gbogbo àwa tá a wà ní bíbá gbogbo nínú gbogbo àwa tá a wà bíbá yìí gbogbo àwa tá a wà ọmọ àfà ló pọ̀ jù nínú gbogbo wa.
Ànábì wọn gẹ́gẹ́ fún rẹ̀ ó fi ọmọ ìyá rẹ̀ mọ̀nà tì so ìnákàlà ta àdí mọ́nà àbábùtà wà lákínà láyé àdí mọ̀ yàṣà.
Ẹ hello, hello guy, gbogbo àwa tá a wà níbà ọmọ àfà tó yẹ ti brainwash dànù ló pọ̀ jù nínú gbogbo wa.
Hello ma.
Go and check, go and check very well. Gbogbo àwa tá àgàwá tá a lórí platform yìí kò sẹ́ni tí ò tí ì lọlé kéwú.
Ẹ wo kan tó kọ síbẹ̀, ó lóun utsas. Kí ló jẹ́ utsas?
Á tètè mọ̀.
Kí ló jẹ́ utsas?
Ẹ̀yin àwọn tó ti kó ọpọlọ wọn sínú àgbọ̀n wọ́n wá wọ́n wá
Wọ́n ti kó ọpọlọ ẹ̀ lọ, lóun jẹ́ utsas. Ṣé orúkọ tí bàbá àti àbídílé yìí ló ń jẹ́ nìyẹn ni?
Ustaz ẹ̀yìn Ustaz Abbas. Ustaz Abbas.
Ó ga o.
Bọ̀bọ̀ ají ọba àgbélé ọba sọlá ti jẹ kọ́kọ́
Ustaz Abbas.
Ustaz Abbas.
dákẹ́ ni kọ́kọ́ gbọ̀n ti sẹ́nu.
Ọba àṣọlá ọba àṣọlá, ṣé àmọ̀ pé àwọn àfààyàn fẹ́ gbọ́ wọn yìí ni.
Mo ti ka mo ń bọ̀. Ustaz Abbas, mo ti ka
Ọba àṣọlá ni ẹ ó gbọ̀.
Wọ́n ń bínú sí ọba àṣọlá gan àwọn
ẹni sùúrù. Ustaz Abbas.
Ọba ọba Ṣọlá àwọn tiẹ̀ fẹ́ wọn
Àfa wo lélẹ́ yẹn jẹ́ òṣàfà àfa wèrè wo ni?
Mo ń bọ̀. Ustaz Ustaz Abbas, mo ti ka
Àfa wèrè wo ni?
Ìjẹ́ kò níwù rẹ̀ lé tó bá níwù ìdáyà bẹ́ẹ̀ nílé
mo ti ka
Ọmọ aládé dẹ̀
bá lò fún ọba yẹn ta.
Ustaz Abbas, ẹ farabalẹ̀.
Imagine.
Mo ti ka ẹ̀yìn sàṣíyàtò rọ̀ṣúlù tẹ ṣàlàyé fún wa yẹn, so mo dẹ̀ lè gbé jáde ní ibi báyìí.
Sàṣíyà sí èmi ò sàṣíyà o.
Sàkàṣíyàtò rọ̀ṣúlù débi kí tẹ́lá tẹ fún wa nìyẹn, ẹ̀dẹ̀ ní ká lọ wo nọ́mbà 2 àbí? So mo ní bí báyìí, so mo lè gbé jáde bọ̀, lárúbáwá ni ó wà níbẹ̀, so bí a mọ̀ ń bọ̀. Ah, ok, ń bọ̀, ẹ jẹ́ kí n sẹ́ndì rẹ̀ sí second phone yìí.
Ẹ̀wọ̀ ẹ̀ kọ́kọ́ bí ẹgbẹ́ yìí ọba àṣọlá bí ẹ̀rọ bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ ẹ̀rọ gbé ẹkọ́ ń bẹ̀ náà.
Bẹ́ẹ̀ni o sọ
Ẹ olówó Èkó.
Àfa àṣọlá, àfa àṣọlá, ẹni sùúrù náà, àfa àṣọlá.
Kí ló fà tó dẹ̀ ń pariwo fò látàárọ̀ tí wọ́n ń
Àfa ẹ ọba àṣọlá, ọba àṣọlá, ọba àṣọlá.
Ẹ wò ó, tẹ́ bá gbé wa wọ́n kè ẹ jẹ́ ká máa sọ̀rọ̀, ẹ má máa kó síyàn lẹ́nu.
Àkí ló mú tó kàn pariwo fò látàárọ̀? Kí ni ń bẹ lára rẹ̀?
Ẹ máa sọ̀rọ̀, ẹni sùúrù, ọba àṣọlá, ẹni sùúrù náà, ọba àṣọlá.
Torí kálukú ló fẹ́ sọ̀rọ̀, kálukú ló ní right àti sọ̀rọ̀ lẹ́ fi gbé wa wá sókè.
Ẹ ní sùúrù náà.
Kò nídìí kẹ́ máa wá.
Ẹ ní sùúrù, ẹ ọba àṣọlá, ẹ ní sùúrù náà, ọba àṣọlá. Ẹ mọ̀ kán tó ẹ ní sùúrù náà, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ ní sùúrù náà sí yá wa.
Ẹ wò ó, kẹ́ ẹnìkan kan gbọ́ unmute mi kò nídìí kẹ́ máa búyàn.
Ẹ jọ ẹ ah ooo ẹ jẹ ìyá wa ẹ send request padà.
Ọba àṣọlá, ọba àṣọlá, ẹ mọ̀ kán tó ṣẹlẹ̀. Ẹ ní sùúrù, ẹ màá sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú àfa ìtàfà ìfẹ́ ń ṣe bẹ́ẹ̀ sí yín. Àfa tẹ́tó tọ́ba aṣọlá tó ṣe nǹkan yẹn jáde, ẹ kọ́kọ́ sọ, ah, ok, wọ́n ti sá lọ. Oh. Ọba aṣọlá, ṣé ẹ mọ̀ pé wọ́n dédé fẹ́ bá yín jà ọ̀rẹ́dì tẹ́lẹ̀ bọ́yì tí wọlé láti bẹ̀rẹ̀ pé wọ́n bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ làwọn fẹ́ bá yín jà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó wò ó pé àwọn Ọbaṣọlá mọ bó ṣe ń lọ, ó wò ó yà pé
Eré rẹ̀ ló dàrú. Ẹ wá máa ẹn tó ẹyìn kíní tó lọ mú wá yẹn, mo tiẹ̀ tún ti wá rí i.
Sàṣíyàtò Rọ̀ṣúlù tó mú wá yẹn, àwọn kan ni wọ́n ń sọ fànàbì bẹ́ẹ̀. Ànábì gangan kì í ṣe pé àyà Kùránì ló mú wá bẹ́ẹ̀, and kì í dẹ̀ ṣe bí wọ́n ti sọ̀hún bẹ́ẹ̀ ló wà.
Kí ló dé tẹ́ já mi? Kí ló dé tẹ́ já mi wálẹ̀ tẹ́lẹ̀?
Ẹ ń pariwo ní nà.
Béèrè béèrè, ẹ béèrè béèrè kẹ́ fún wa
Ẹ ń pariwo ní nà. Ẹ ní
Ọba Ṣọlá, ẹ má bínú, ẹ jẹ́ ká jẹ́ kí ẹ̀hún ìyá wa bá wọn sọ̀rọ̀.
láyè láti fún yín lésì. Bó ṣe ń pé kẹ́nìkan wá béèrè béèrè, kẹ́nìkejì máa fún èsì,
Àbá yìí
Allah wife, Ọbaṣọlá ní sùúrù.
kẹ́nìkẹta máa fún èsì. Kí ló dé?
Allah wife, Allah wife, ẹ bá ìyá wa yìí sọ̀rọ̀, ẹ ṣí máìkì yín.
Ò mute mi, ẹ gbé nǹkan wá ni, ẹ dẹ̀ ń píkù wá torí ká ba lè fún yín lésì.
Allah wife. Ṣé Allah wife, ẹ má mú tiwọn.
Kò yẹ kẹ́
Ṣé wọ́n máa sọ̀rọ̀
Allah wife, ẹ bá sọ̀rọ̀.
unmute mi, ẹ fi mílẹ̀ kí n sọ̀rọ̀.
báyìí? Wọ́n ń pariwo gan, ṣé máa jẹ́ kí n sọ̀rọ̀?
Ẹ̀yin kọ́ lẹ ra dátà fún mi. Tẹ́ ẹ bá wá sẹ́rí nǹkan tẹ́ ẹ ń fà yìí, ẹ̀mí yín ò gan ò.
Sàn wá ránṣẹ́ sí ọ ni, sàn kọ lẹ́tà sí ọ ni.
Tó bá fẹ́ learn bó ṣe máa fi kọ́ nìyẹn.
Wọ́n máa ń ṣàwọn Muslim women yìí lọ. Ẹ wá defend nǹkan tẹ́ ẹ lẹ́tọ̀ọ́. You have no right. You are a property as a Muslim woman. Kí ló ń ṣe wọ́n? Kọ́ calm down, kọ́ wá sókè, já sọ̀rọ̀ náà.
Wọn ò mọ̀ pé ẹrú làwọn ni. Àwọn ò tẹ àwọn ò tẹ àwọn ò tẹ ní nǹkan kan rán ní
Gbogbo ilé ẹ̀ka náà.
Ẹ káalẹ́, Mr.
obìnrin ní Islam, wọn fún wọn ní nǹkan kan.
Mayor.
Ẹ wá dẹ̀ tún ṣe ń pariwo.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́, Mr. Mayor.
Islam wọn fún.
Ẹ kú ètò.
Ẹ káalẹ́ o.
Ẹ mò ń gbádùn bí ètò yẹn ṣe ń lọ látàárọ̀, ṣùgbọ́n nǹkan kan ṣo lèmi kàn fẹ́ yànnàná nípa ẹnìkan tó ń sọ̀rọ̀ wípé ànábì kò ní òjìji. First point ẹ̀ nìyẹn. Second point ẹ̀, ó ní ànábì tó bá ń lọ, tó bá pè, tó bá fẹ́ bojú wẹ̀yìn, pé kò kì máa ń yí ọrùn sẹ́yìn.
Kí ló dé tẹ́ já wa wá sílẹ̀ tẹ́lẹ̀?
Ẹ dúró, ẹ dúró, ẹ ṣe ẹ ń sọ̀rọ̀
Kí ló dé?
Ẹni tí nìkan sọ̀rọ̀ ẹ
lọ́wọ́.
Ẹgbẹ́nu dákẹ́ náà. What kind of animal is this?
Tó wípé tí ànábì bá ń lọ, tó bá ń pè é, kò kí ń bojú wẹ̀yìn. Ó dàbí pé àgẹ́ẹ̀tì bó ṣe ń ṣàlàyé dáadáa, ṣùgbọ́n ó fẹ́ yé mi díẹ̀. Ṣé ẹ mọ̀ tí wọ́n bá léèyàn sùn, téèyàn bá sùn lọ́rùn tí ó lè dá ọrùn yìí?
Ní woman ń pè lá ní máa ṣáni máa wà nulẹ̀ ẹ̀ ní àbó ń bá ní máa sùn.
Tán bá léèyàn sùn, Tán bá ní èèyàn sùn tí ó lè dá tọ́rùn bá ń dùn,
Eléyìí kò lẹ́kọ̀ọ́ lé ọkọ rárá. Ìmọ̀ bọ́kọ rẹ̀ sì gbádùn rẹ̀.
Ẹ má gbé woman yẹn wọlé mọ́ náà, ẹ má gbé woman yẹn wọlé mọ́.
ó kàn ń já wọlé, ó kàn ń já wọlé ni.
Ó kàn wá ń constitute nuisance níbí báyìí ni.
Mayor, go on.
Ok, so ó dàbí kéèyàn sùn ní kéèyàn wá jíjọ́ kejì kọ́rùn máa dùn. Ẹ mọ̀ pé tí wọ́n bá ní kéèyàn bojú ẹ̀yìn, kò ní easy fún yín láti bojú ẹ̀yìn.
Yóò sì ara ni.
Á ní láti tọ̀nù gbogbo ara. Ẹ ṣe o, á ní láti tọ̀nù gbogbo ara. So nǹkan tó ń ṣe ànábì gangan gangan nìyẹn. So mo ní kí n kàn sáré yànnàná.
Ó sùn lọ́rùn.
Kò ṣe pé ó yí 360.
Òkè ó sùn lọ́rùn ni, ó sùn lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Tó ṣe gangan nìyẹn. Ẹ ṣe, ẹ kú ètò. Ẹ lè drop mi bẹ́ẹ̀ yẹn.